A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC tún ti pe ẹ̀sùn mìíràn sí ilé-ẹjọ́ tako gómìnà àná fún Ilé-Ìfowópamọ́ Àgbà CBN Godwin Emefiele. Ẹ̀sùn tí wọ́n pè síwájú Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ni wọ́n ti ṣe ẹ̀sùn wípé Emefiele gba ọ̀nà àìtọ́ kó ohun ìní jọ, lára rẹ̀ ní ilé àkọ́tà ojúlé 753 units àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù náírà tí ó jí pamọ́ sí àpò ìkówósí Proxy. Níbi ẹ̀sùn tí EFCC pè ní ọgbọ̀njọ́ oṣù karùn-ún ni wọ́n ti fi ẹ̀sùn kan Emefiele wípé ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ọ̀gbẹ́ni kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Eric Ocheme tí ó ti na pápá bora. Wọ́n ní àwọn méjèèjì ni wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ jí owó ìjọba. Ohun ìní yìí ni wọ́n ní ó wà ní Plot 109, Cadastral Zone CO9, Lokogoma District, FCT, Abuja, tí ó wà lórí ilẹ̀ tí ó lé ní 150,000 square metre. Àjọ EFCC kò kọ́kọ́ dárúkọ ẹni wọ́n rí ohun ìní yìí gbà ní ọwọ́ọ rẹ̀. Agbẹjọ́rò fún Emefiele, Àgbà Amòfin A.M. Kótóyè pe ẹ̀sùn sílé-ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n nínú ìdájọ́ rẹ̀ ní ilé-ẹjọ́ ti da ẹ̀sùn yìí nù. Èyí kò tẹ́ wọn lọ́rùn ni wọ́n fi gba ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ ní ìlú Àbújá bí wọ́n ti ń wá ọ̀nà àti rí ilé yìí gbà padà. Ní ìbẹ̀rẹ̀ ẹjọ́ ní àjọ EFCC pe ẹlẹ́rìí 24, lára wọn ní aṣojú láti Zenith Bank àti Access Bank. Emefiele sìn gẹ́gẹ́ bí gómìnà CBN láàárín ọdún 2014 sí oṣù kẹfà ọdún 2023 kí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tó fi sí àhámọ́. Nínú àhámọ́ ni ó ti kọ ìwé fi ipò sílẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ẹgbẹ́ Pan-Yorùbá Socio-Political Organization Afẹ́nifẹ́re ti kérora lánàá wípé Renewed Hope Agenda tí Ààrẹ Bọ́lá Tinubu ń pariwo rẹ̀ ti di àlá lásán fún ọmọ orílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde ní adarí àti akọ̀wé ẹgbẹ́ Ọba Ọládípò Ọláìtàn àti Adájọ́ Fálóyè ti ní àkọọ́lẹ̀ ìlàjì sáà ìṣèjọba Tinubu ti fi ojú hàn wípé gbogbo ìgbésẹ̀ẹ rẹ̀ kò mú ìlọsíwájú wáyé. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn kan ìjọba wípé wọ́n ń ṣe àgbékalẹ̀ irọ́ ńlá lórí àṣeyọrí wọn, massive propaganda claiming false successes. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé wípé láti ìgbà tí Ààrẹ Tinubu ti gbàjọba ní gbogbo iná ti ń jó àjórẹ̀yìn bí ó ti sọ ìlérí ọjọ́ ọ̀la rere di àlá lásán. Kàkà kí wọ́n tún wá gba àṣìṣe wọn lórí ìyà tí wọ́n fi jẹ ará ìlú láti ọdún 2 ìṣèjọba rẹ̀ lórí òfin òdì àti ìnákúnàá owó. Wọ́n ní ìṣèjọba Tinubu wá ń wá àwọn èèyàn kúnra láti ṣe àgbékalẹ̀ irọ́ lábàdì tí wọ́n sì ń da ẹ̀bi àìláṣeyọrí wọn ru ohun tó ń lọ lágbàáyé. Wọ́n ní ìjọba yọ ìrànwọ́ epo àti ti pàṣípààrọ̀ owó láì ṣètò fún ràbàràbà tí èyí lè dá sílẹ̀. Wọ́n ní àtúpalẹ̀ ọrọ̀ ajé Tinubu ti di àtúbàjẹ́ sí i, "Tinubu economic reforms has turned out to be Tinubu economic deforms." Wọ́n ní gbogbo òfin tí ó yẹ kí ààrẹ mójútó tí ó lè ṣe orílẹ̀-èdè láǹfààní bíi Oronsaye Report ni ó dijú sí, òun pẹ̀lú àwọn tí wọ́n jọ ń ṣèjọba wá ń kọrin bámúbámú ni mo yó tí ìyà sì ń jẹ mẹ̀kúnnù pẹ̀lú ànádànù owó tí wọ́n ní àwọn fi ń ṣe àtúnṣe. Kàkà kí wọ́n gbájú mọ́ ìṣèjọba, ìdìbò ọdún 2027 ni wọ́n ń bá kiri. Afẹ́nifẹ́re ní kò sí iye àgbélẹ̀rọ irọ́ propaganda tí ó lè pa ebi àti ìṣẹ́ rẹ́ lórílẹ̀-èdè. Wọ́n ní àwọn ní ìgbàgbọ́ wípé ààyè ṣì wà fún ààrẹ láti ṣe àtúnṣe bí wọ́n ti rọ ààrẹ àti elégbè lẹ́yìn rẹ̀ kí wọ́n ronúpìwàdà kí wọ́n sì nífẹ̀ẹ́ Nàìjíríà àti ọmọ orílẹ̀-èdè dọ́kàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Obìnrin àkọ́kọ́ àná fún orílẹ̀-èdè Nàìjíríà, Dame Patience Jonathan ti kàwé gba oyè Doctor of Philosophy (PhD) nínú ètò ẹ̀kọ́ Psychology, Guidance and Counseling láti Ifásitì Ignatius Ajuru University of Education ní ìpínlẹ̀ Rivers. Àfihàn àṣeyọrí yìí wáyé nínú àtẹ̀jáde àná láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ìròyìn Chris Okeke lẹ́yìn ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè ẹlẹ́ẹ̀kẹtàlélógójì 43rd Postgraduate Convocation Ceremony tí ó wáyé ní ọjọ́ Àbámẹ́ta. Nínú ọ̀rọ̀ọ rẹ̀ níbi ayẹyẹ ní Ìyáàfin Jonathan ti tẹnumọ́ pàtàkì ìwé kíkà Bí ó ti rọ ọmọ orílẹ̀-èdè, pàápàá jùlọ àwọn obìnrin àti ọ̀dọ́, kí wọ́n má jẹ́ kí ọjọ́ orí jẹ́ ìtàkùn tí ó máa dí wọn lọ́wọ́ àti lépa àlá rere wọn. Jonathan ní òun kò lérò wípé ọjọ́ orí gbọdọ̀ jẹ́ ìdáwọ́kọ̀, bí òun bá lè ṣe àṣeyọrí, kò sí ẹni tí kò lè ṣe àṣeyọrí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ikọ̀ òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti títà, rírà àti mímu egbòogi olóró NDLEA ti ṣe ìkọlù sí àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àwọn tí ó fẹ́ rin ìrìnàjò Hajj tí àwọn náà jẹ́ káyá tó ń bá wọn gbé egbòogi olóró kokéènì lọ ilẹ̀ Saudi Arabia ní àkókò Hajj. Nínú àtẹ̀jáde àná ní alukoro àjọ NDLEA Fẹ́mi Babáfẹ́mi ti ní ìpínlẹ̀ Kánò ní ọwọ́ ti tó àwọn adarí oníṣòwò egbòogi olóró wọ̀nyí tí orúkọ wọn ń jẹ́ Abubakar Muhammad, Abdulhakeem Mohammed Tijani àti Muhammad Haji Shugaba ní ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 27 àti Ọjọ́rú ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 2025. Lẹ́yìn ìtọpinpin ní ọwọ́ fi tó arìnrìn-àjò Hajj méjì, Ibrahim Umar Mustapha àti Muhammad Siraj Shifado, ní pápákọ̀ òfuurufú Mallam Aminu Kano, ìlú Kano ní ọjọ́ Ajé ọjọ́ 26 oṣù karùn-ún níbi wọ́n ti ń yẹ èrò ọkọ̀ wò ní Ethiopian Airlines lọ Jeddah ní Saudi Arabia. Bí wọ́n ti kó wọn lọ fún àyẹ̀wò scanning ní èsì àyẹ̀wò fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìdì egbòogi olóró ni wọ́n ti gbé mì. Lẹ́yìn èyí ni wọ́n fi tipátipá mú ọ̀bọ wọn ṣúnwídùndùn kí ọ̀kọ̀ọ̀kan wọn tó ya ìdì egbòogi olóró 45 45 tí àpapọ̀ọ rẹ̀ sì jẹ́ 90 90 pellets. Kò pẹ́ ní ìwádìí ṣe àfihàn àwọn tí ó rán wọn, tí wọ́n kúndùn nínú gbígbé egbòogi olóró lọ ilẹ̀ Saudi. Gbẹ̀yìngbẹ́yín ní ọwọ́ tó àwọn ọ̀gáa wọn mẹ́tẹ̀ẹ̀ta ní ìlú Kánò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Aṣòfin Gbùngbùn Kogi Natasha Akpoti-Uduaghan tí wọ́n jáwée gbélé ẹ̀ fún yóò fi ara hàn lọ́la ọjọ́ Ìṣẹ́gun ní ilé-ẹjọ́. Agbẹjọ́ròo rẹ̀ Àgbà Amòfin West Idahosa ni ó fìdí èyí múlẹ̀ lánàá. Ó ní àwọn kò mọ èròńgbà ìjọba àpapọ̀ ṣùgbọ́n bó ti wù kó jẹ́, Akpoti-Uduaghan jẹ́ olùpamọ́ òfin ọmọ orílẹ̀-èdè, kò sí àṣẹ ilé-ẹjọ́ kan tí kò ní pamọ́. Ìjọba àpapọ̀ ni ó pe ẹ̀sùn ìwà ọ̀daràn tako aṣòfin yìí nípasẹ̀ adarí agbẹjọ́rò wọn Mohammed Abubakar wípé ó sọ ọ̀rọ̀ ìtàbùkù lórí ẹ̀rọ amóhùnmáwòrán àti lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ọ̀rọ̀ wọ̀nyí ni wọ́n ní ó fi tàbùkù ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio àti gómìnà àná fún ìpínlẹ̀ Kogi Yahaya Bello, bí ó ti ní Akpabio àti Bello gbèrò àti rán agbénipa sí i. Ó ní wọ́n tún fi kún un wípé ìpínlẹ̀ Kogi ni kí wọ́n ti pa á. Bákan náà ni ìjọba àpapọ̀ ní Akpoti-Uduaghan sọ ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bí ó ti ń bá ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Dókítà Sandra Duru sọ̀rọ̀ ní Akpoti-Uduaghan ní kí wọ́n tọpinpin ẹ̀sùn ìfẹ̀yà-ara-ṣòwò organ harvesting dé ọ̀dọ̀ Akpabio àti olóògbé Iniubong Umoren láti fi ṣe ìwòsàn aya rẹ̀ tí ó wà lórí àkéte àìsàn. Akpabio, Bello àti àwọn mẹ́rin mìíràn ni wọ́n fi ẹ̀sùn yìí kọ́ lẹ́sẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Orílẹ̀-èdè Turkey ti fi ìbánikẹ́dùn wọn hàn sí Nàìjíríà lẹ́yìn ìjàm̀bá omíyalé tí ó wáyé ní ìlú Mokwa, ìpínlẹ̀ Niger. Nínú àtẹ̀jáde àná ní Turkish Ministry of Foreign Affairs ti fi ẹ̀dùn ọkàn-an wọn hàn sí ìjọba Nàìjíríà àti ẹbí tí ìjàm̀bá yìí dé bá. Àtẹ̀jáde ọ̀hún fi ẹ̀dùn ọkàn-an wọn hàn gidigidi sí ìṣòfò ẹ̀mí àti dúkìá tí ẹ̀kún omi dá sílẹ̀ ní ẹkùn Mokwa, ìpínlẹ̀ Niger lórílẹ̀-èdè Nàìjíríà. Láti fèsì sí àjálù yìí ni Ààrẹ Bọ́lá Tinubu fi darí ikọ̀ aṣojú lọ ìpínlẹ̀ Niger ní ọjọ́ Àbámẹ́ta láti wo bí nǹkan ṣe bàjẹ́ sí kí wọ́n sì ṣe ètò ìrànlọ́wọ́ ohun amáyédẹrùn. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ òǹkà tí ìjọba ìpínlẹ̀ Niger yọ̀ǹda ní ọjọ́ Àbámẹ́ta, kò dín ní 151 ènìyàn tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n di olóògbé, bí ènìyàn tí ó lé ní 3,000 sì ti di aláìnílé lórí. Bákan náà ni ẹ̀kún omi yìí ba ilé, ojúnà àti afárá tí ó lé ní 260 jẹ́ ní Mokwa àti Rabbah. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Ìjọba àpapọ̀ ti kéde ọjọ́ Ẹtì ọjọ́ 6 àti ọjọ́ Ajé ọjọ́ 9 oṣù kẹfà ọdún 2025 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún ayẹyẹ ọdún Eid-el-Kabir ọdún yìí. Mínísítà abẹ́nú Dókítà Olúbùnmi Túnjí-Òjó ni ó ṣe ìkéde yìí lónìí ní ìlú Àbújá nínú àtẹ̀jáde gẹ́gẹ́ bí aṣojú ìjọba láti ọwọ́ Permanent Secretary Dókítà Magdalene Ajani. Túnjí-Òjó kí gbogbo Mùsùlùmí kú oríire Ummah nílé lóko àti nílẹ̀ òkèèrè fún ayẹyẹ Eid al-Adha bí ó ti ké sí àwọn Mùsùlùmí Ummah kí wọ́n tẹ̀síwájú àti máa wà ní ìwà mímọ́ gẹ́gẹ́ bí ipa tí Ànábì Ibrahim fi lélẹ̀, kí ìkẹ́ àti ọlá máa jẹ́ tirẹ̀. Bákan náà kí wọ́n fi àkókò yìí gba àdúrà àlàáfíà àti àṣeyọrí Nàìjíríà. Ó wáá fi dá ọmọ orílẹ̀-èdè lójú wípé àfojúsùn ìṣèjọba Ààrẹ Tinubu fún ìrètí ọjọ́ ọ̀la rere ni wọ́n ní lọ́kàn láti fi dá orílẹ̀-èdè padà sí ipa àṣeyọrí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Òṣèrébìnrin Kate Henshaw ti sọ̀rọ̀ lórí ìṣelòdì gbogbo ìgbà sí obìnrin pàápàá jùlọ láwùjọ àti ní ti òfin. Henshaw ṣe àpẹẹrẹ inú Bíbélì bí ó ti ṣe àríyànjiyàn wípé Ọlọ́run dá obìnrin lọ́gbọọgba pẹ̀lú ọkùnrin, kì í ṣe láti ṣe ẹrú. Ó kérora lórí bí àṣà àti òfin ṣe ba ìlànà jẹ́ tí ó pakún àyàsọ́tọ̀ ọkùnrin àti obìnrin (gender disparity). Òṣèrébìnrin yìí tọ́ka sí òfin kan lórílẹ̀-èdè Nàìjíríà tí ó ní ìgbàgbọ́ wípé èyí ni ó pakún ìṣòro ìyàsọ́tọ̀ discrimination láàárín ọkùnrin àti obìnrin, bí èyí tí ó fi ààyè ọmọ onílùú gba obìnrin àjèjì tí ó bá fẹ́ ọkùnrin Nàìjíríà ṣùgbọ́n tí kò fi ààyè ẹ̀tọ́ kan náà gba ọkùnrin àjèjì tí ó bá fẹ́ obìnrin Nàìjíríà. Bákan náà ni ó bu ẹnu àtẹ́ lu apá kan òfin Violence Against Persons Prohibition (VAPP) tí ó fi ààyè gba ọkùnrin láti bá ìyàwóo rẹ̀ wí bí ó ti ṣe àpèjúwe irúfẹ́ òfin bẹ́ẹ̀ ní àtìlẹ́yìn fún domestic abuse. Henshaw wá pè fún àtúpalẹ̀ òfin oníkíákíá láti rí i dájú wípé ẹ̀tọ́ kan náà wà fún takọ-tabo lábẹ́ òfin Nàìjíríà. Henshaw fi kún un wípé ọkùnrin Nàìjíríà rí obìnrin gẹ́gẹ́ bí ẹni tí kò jámọ́ nǹkan kan, ìdí nìyí tí ó fi jẹ́ wípé bí wọ́n bá lọ ilẹ̀ òkèèrè wọ́n á máa fi ojúu wọn ráre. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.